Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé máa wọ ọmọ fẹ́rẹ́ bí. Ìfọwọ́ níta orí àjẹrẹ. Àyìndé ọmọ àjímọ́ mi. Bàbá ọmọ olùkọ́rí. Àkàmọ́ mi máa yọ. Bàbá Amáyégún jẹ́ náà. Wẹ́nà. Wẹ́nà. Ọmọ àjímọ́ mi. Àjọba bàbá mi ní àmì ìmú. Máa wọlé mọ́lá bá o. Ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù. Ọmọ Hamzat mi. Ọmọ lídà, òun ọmọ lídà. Lídà wà ní méjì ẹ̀rí. Bàbá kú bàbá kú. Ó kí ẹ kí àwọn Hamzat mi. Àyè ọwọ́ yìí ní ilé ra ìlẹ̀bílẹ̀. Láìsí ilé bàbá wa Hamzat mi. Àyè ní ìtàwọn ìdí ọmọ bá ló bí. Báwo ni báwo ni ìlú ilé mú? Ṣùgbọ́n.
Ọmọ Hamzat tó máa kí ẹ kí ẹ Hamzat mi. Gbogbo àlùbáyé kó aṣọ ń bá mi tọ́jú. Dẹ́bùtì gómìnà wa. Àwọn ọmọ níbẹ̀ bí n bá ti rí Àyìndé orí mi ga o. Gbogbo àfọwọ́ kábíyèsí ẹ̀ ọmọba ní kábíyèsí kábíyèsí. Ọlọ́run Hamzat kábíyèsí. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá, ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Bàbí kan máa yọ́nú sí wa. Ìfọ́nà mi àyè, tàbí kan máa yọ́nú sí wa. Owó bàbá mi ní ọmọ àjímọ̀. Bàbá aṣíwájú Sàyídì mi. Bàbá lókè Sàkí mi. Bàbá tí bọ̀ sùpàṣù. Wọ́n máa yọ́nú sí wa. Ẹni máa yọ́nú sí wa o. Ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba. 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 Òun náà máa rí. Wọ́n máa yọ́nú sí wa. Máa yọ́nú sí wa o. Ẹni bá yọ́nú sí wa o. Ó ṣe ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Òun náà máa rí. Àdúgbò nígbà adé orí ọ̀. Ètò bàbá. Ọba tó bá kú alẹ́ lọ́wọ́ láàrin mi. Ètò bàbá. Ó máa kí ẹ kí ẹ bá mi. Àyìnlá ẹgbẹ́. Kàdínà lọ́dún pàkú. Ọdún pàkú alẹ́ lọ́wọ́ láàrin yóò ṣe. Ọmọ ìyọnu sí wa. Olùtòrí ẹni bá yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jì ìyọ́nú Ọlọ́run ọba. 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 Òun náà máa rí. Àdúgbò nígbà adé orí ọ̀kìn. Elégùṣì. Àdúgbò nígbà adé orí ọ̀kìn. Alámídé, àdúgbò nígbà adé orí ọ̀kìn.
Kábíyèsí ọba Adémọ́lá, àánú orí gbà. Olúwa àmọ́mẹ́rẹ́ olùtorí bárakádà àánú orí gbà. Ọba Adémọ́lá Elégùṣì, àánú orí gbà. Wọ́n Nàbí àánú orí gbà. Olúwa àmọ́mẹ́rẹ́ bárakádà àánú orí gbà. Ọba Adémọ́lá Elégùṣì, àánú orí gbà. Kábíyèsí Adémọ́lá, ìwọ ló fi kábíyèsí sí Abdulwasi Ọmọbọ́lá 5 and 6 yẹ onírú gbogbo tìlú ńlá Victoria Island, àdúgbò nígbà. Alábí ọlọ́run tó kò fọ́lẹ̀ o. Àbọ̀rẹ̀ ọlọ́run tó kò fọ́lẹ̀. Nàbí ọlọ́run tó kò fọ́lẹ̀. Ọba Adémọ́lá Elégùṣì, kábíyèsí, àdúgbò nígbà. Alábí Àríjìkù. Àlàbí ṣe mama ọba ló sọ bẹ́ẹ̀, ó lálàbí ṣe mama. Àlàbí èèyàn tèmi kò fún ṣì. Ókè náà, àwọn ọmọ lábẹ́ àlàáfíà. Kábíyèsí adé orí ẹ, adé àlàáfíà. Ẹ̀yà kìnìún Júdà. Kábíyèsí wo bá délé bá tọ́jú onírú ọ̀bọ̀lá ọ̀bọ̀lá. Ó bá tọ́jú onírú ọ̀bọ̀lá ọ̀bọ̀lá. Òṣèlú DIG. DIG Operations Abdulmajid Ali. Deputy Inspector General of Police Special Mojidi ọmọ Ali. Olórí Alábídé náà wọlé wọn àgbà. Ọmọ ọ̀pá yẹn mọ́rùn fún mi. Àyẹ kábíyèsí Adémọ́lá mi ọ̀bẹ Elégùṣì. Bí bàtà bá rọ́ bí bàtà rọ̀, àwọn tó mọ̀ bàtà wọn ń jó. Àwọn tó ń wòrán. DIG Abdulmajid Ali, Ẹkú àìkú èjì ìtòrí ewu ńlá. Kábíyèsí ọba àkàmọ́. Olórí alámídé mi, sùwìtì sẹ́ẹ̀kì náà tù mí. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Alámídé wọ́n máa yọnu sí ẹ̀. Ẹni bá yọnu sọ́ba, ó ṣọ́ọ̀jì ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, òun náà máa rí. Kingushi arúgbó àrígbà ojú rí Ọlọ́run tó ń jẹ́ bẹ́ẹ̀. Ojú rí Ọlọ́run sára àrígbà àdé orí ọ̀kìn. Ọlọ́run ló gbogbo fáwa òun àdé orí ọ̀kìn. Ará mi dé, ará mi dé. Èèyàn máa kábọ̀ kí ẹ, ará mi dé. Èèyàn bàtà mọ̀ mi bàrà kà, ará mi dé. Èèyàn olórí ìmẹ́ríà, ará mi dé. Èèyàn ti mẹ́ríà òdèrú, ará mi dé. Èèyàn mẹ́lẹ́ka, ayọ̀ bàbá náà bàtà yìí, ará mi dé. Okay now. Ìyá Máyégún Federation, ará mi dé. Ìyá Máyégún Federation, ará mi dé. Ìyá Máyégún Federation, number one. Iná gbogbo kàtẹ́ ọwọ́ mi lọ́wọ́ ará mi dé. Okay now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.